Otasansan rédíò and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáyé lórí ìkànnì yìí. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Gẹ́gẹ́ bí ìtẹ̀síwájú nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́ Aláàfin láwọn àsìkò tí ọba Aláàfin Ọ̀yọ́ tó gbéṣẹ̀, Ọba Lámìdí Adéyẹmí kẹta, fi wà lórí apèrè gẹ́gẹ́ bí Aláàfin kẹtàlélógójì nílùú Ọ̀yọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ò mọ̀ bí aáwọ̀ ọ̀rọ̀ olóró àti àwọn ẹlẹ́sìn mùsùlùmí ṣe bẹ́ sílẹ̀ nílùú Ọ̀yọ́ ní nǹkan bíi ọdún díẹ̀ sẹ́yìn. Oríṣiríṣiì ọ̀rọ̀ àti àhesọ ò ní àwọn ènìyàn ń sọ nígboro nípa ìṣẹ̀lẹ̀ náà, pàápàá jùlọ nípa kábíyèsí Ọba Lámìdí Adéyẹmí kẹta, Aláàfin tìlú Ọ̀yọ́. Ṣùgbọ́n nǹkan tó máa ń dára náà ni kí èèyàn gbọ́ ọ̀rọ̀ látẹnu àwọn tí ọ̀rọ̀ bá kàn tàbí àwọn tí ìṣẹ̀lẹ̀ náà bá ṣojú wọn. Ìdí nìyí tí a fi tẹ̀síwájú nínú ìwádìí wa láti mọ n tí ó fa ìṣẹ̀lẹ̀ yẹn gan àti bí ìṣẹ̀lẹ̀ náà ṣe bẹ̀rẹ̀ àti àwọn tí ìṣẹ̀lẹ̀ náà kàn. Mo wá fẹ́ kí ẹ fi ara balẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ látẹnu ọ̀kan lára àwọn tí ìṣẹ̀lẹ̀ ìgbà náà ṣojú wọn, ìyẹn Alhaji Sarumi ní ìsàlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n kí a tó gbọ́rọ̀ láti ẹnu Alhaji Sarumi, ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí sọ fún ẹ̀yin tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí ẹ kọ́kọ́ gbọ́ ìkànnì yìí tàbí tí ẹ kọ́kọ́ wo ìkànnì yìí, ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí. Ẹ tẹ subscribe button yín. Bákan náà, kẹ́ ẹ bá ní tẹ notification bell, kẹ́ ẹ bá ní tàn sílẹ̀, ìyẹn aago rán mi létí, láti jẹ́ pé kẹ́yìn náà kẹ́ ẹ máa láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá lóòrèkóòrè tá a bá ti mú ìtàn tuntun, ọ̀rọ̀ tuntun, ìṣẹ̀lẹ̀ tuntun wá fún yín lórí ìkànnì yìí. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín. Ó wá ti yá báyìí, ẹ farabalẹ̀ dáadáa kẹ́ ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ látẹnu Alhaji Sarumi ní ìsàlẹ̀ Ọ̀yọ́ lórí ìṣẹ̀lẹ̀ aáwọ̀ olóró àti àwọn ọmọlẹ́yìn ànábì, yẹn àwọn ẹlẹ́sìn mùsùlùmí nígbà náà nílùú Ọ̀yọ́. Ó yá o, ẹ já lọ.
Ilé méjì ló wà nílé. Ilé méjèèjì lọ́lọ́run ló kọ rẹ̀ lórí ìbéèrè tẹ́ béèrè. Nílẹ̀ yìí, a ní ilé kan, ọlọ́mọdé náà bàjẹ́, à ń pè ní ilé Abógundé. Ó wà lókè ọjà wa ń bẹ̀, ilé àwọn àfáà wa ní, ọlọ́mọdé ó bàjẹ́. A nílé kan nílẹ̀ yìí, à ń pè ní ilé Abógunrìn, nísàlẹ̀ Ọ̀yọ́ bíbá yìí ló wà. Ilé náà, ọlọ́mọdé ó bàjẹ́. Orúkọ ilé méjèèjì lọ́lọ́run lò lórí ọ̀rọ̀ tẹ́ béèrè lórí ogun olóró. Orúkọ ilé méjèèjì lọ́lọ́run lò fún wa. Ara àwọn èèyàn tó bógun ogun olóró tó bá rìn, àmọ́ àdúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run ní àwọn tó bọ́ ogun ilé ogun olóró tó bógun dé sáyé lọ́lọ́run ní ká wá. Ọ̀rọ̀ tí ó lágbára púpọ̀ ni. Kí ló dé bí? Ká tó dáyé ni wọ́n ti ń ṣe traditional kíní orò festival. Ká tó dáyé, even káwọn tó bí gbogbo wa náà tó dáyé ẹni wọ́n ti wà. But ọdún kan la kàn ṣàdédé rí wípé àwọn obìnrin kan tí wọ́n jẹ́ lẹ́hà, tí wọ́n lè jẹ́ bábà. Èmi lọ sí Ìbàdàn níjọ́ yẹn, mo wá sọ̀kalẹ̀ ní Móbì ìjọ yẹn, ìjọjọ́ àhámọ́ níbi tí wọ́n kọ́ stadium sí ní òde àrẹ̀mọ yẹn. Àkìtàn ńlá níjọ́ náà tí ìgànná alábàárà kan sì yí ipò tó yí bẹ̀ kú. Mo wá sọ̀kalẹ̀ Móbì ni mo rí ọ̀gangan Àwọn èèyàn wọ́n dúró wọ́n láti inú, wọ́n dúró nínú ilé àrẹ̀mọ, wọ́n fọwọ́ mú gànà ilé àrẹ̀mọ, wọ́n ń wo ohun tí ń ṣẹlẹ̀ ní mọ́sálásí Jímọ̀. Mo sì torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà dúró gangan ní mo bí yẹn náà, wọ́n ń wọ ọ̀kan àti mo ṣẹlẹ̀. Mo sáré pé àwọn ẹrú ọba ni wọ́n na àwọn àáfàá tí wọ́n wé láwàní nínà yìí ṣe nínà kékeré, nínà gidi ni o. The worst part of it, wọ́n wá na àwọn ẹlẹ́hà àtá, wọ́n bọ́jàlì bàbá lórí wọn, wọ́n sì ń nà wọ́n, wọ́n sì ń jálẹ̀kẹ̀ mọ́ wọn nídìí nítorí Ọlọ́run. Ní secular state, secular state, nílùú tó yẹ ìjọba ń bẹ, tí èyí ṣe pé ìjọba ló sọ pé kí ló kéde curfew pẹ́ẹ́nì kan gbọ́dọ̀ jáde nítorí olóró. Nígbà tí mo wádìí, mo wádìí pé torí olóró wọ́n, nítorí pé òní ni àhámọ́. Kí làwọn àfa wa kó àwọn ẹlẹ́yà ṣe ní wọ́n á sì jímọ̀? Ah, ní mo lẹ pé mọ́sálásí jímọ̀, mọ́sálásí jímọ̀, kí ni wọ́n fi mọ́sálásí ṣe? Ah, lẹ́yìn kí wọ́n kírun mọ́sálásí, àyè wà sí ní mọ́sálásí. Wọ́n lè kọ́ ẹlẹ́yà àwọn mọ́sálásí dáadáa. Wọn ò dúró láàrin ìjà, wọn ò dún gáràjì, wọ́n dúró wájú mọ́sálásí, wọ́n ń ṣe wáàsí. Ẹ sì lọ kó búládà pàtó rí bò wọ́n. Wàláì, mo fojú mi rí báyìí jọ náà, sun ẹkún níjọ náà. Ètò burú jù ni pé mo kàn rí pé a kàn rí pé bàbá wa Aláàfin gẹ́gẹ́ wọ́n wọ wear sport wear, wọ́n sì di bẹntigọ́ green, àná mo sì mọ cutlass lọ́wọ́ ẹ̀ lọ́ọ́. Ó fi hàn pé àwọn irú ọba yóò ṣe kínní yìí lásán, wọn ò dá sí. Wàláì, tó bí ọ̀rọ̀ wàhálà olóró ni pé tó bá jẹ́ pé lẹ́yìn ni tí wọ́n bá gbà lájọ fún secular state láwà. Nígbà tá a ti ń gbà àwẹ̀ Ramadan lójú òní, Aláàfin support wa kọ́ compulsory Ramadan fáwọn olóró pé ẹgbẹ́ ọmọ gbàwẹ̀, kọ́ wá yàtá, kọ́ wá káwọn olóró máa lọ́nà gbogbo olóró tí ó bá gbàwẹ̀. Níjó ni gbogbo nǹkan Islam tá a bá ń ṣe, níjó ni a fi dí wọn lọ́wọ́ kí wọ́n má jáde? Irú dáadáa wo eléyìí? Èmi, ọ̀rẹ́ mi Ajábìlẹ̀ wáyé Adéyanjú, ọlọ́mọba àṣàlékún dáadáa fún un. Ọ̀rẹ́ wa Alhaji Asuma Sirisiri, ọlọ́mọba àṣàlékún dáadáa fún un. Ọ̀rẹ́ wa kan ó ti làlùkẹ́ àmọ́ Abdulrahman Kúlùkù, ọlọ́mọba wa kẹ́ ẹ̀. Ijó àwa tá a jòkó ńjọ́ náà nù pé n ti ń lọ nílùú yìí ọ̀dà o. Àfa àmọ́yẹ, ọlọ́mọba wa kẹ́ ẹ̀. N ti ń lọ nílùú yìí ọ̀dà o. Àfa wa Taofik Akégbágóòlù, ọlọ́run dákun mẹ́bàá nǹkan rẹ̀ jẹ́. Ìjọ àjòkó ńjọ́ náà pé ẹ wá o, ẹ jẹ́ àpò gbogbo ẹgbẹ́ Ìsìlámù, Ansarudeen, àwọn Islam, Nasifati, Kọ́míyò, MSS, TMC, Sumratul Mumini, Sẹ̀rífù, àwọn ẹgbẹ́ oníbẹ̀m̀bẹ̀, Sẹ̀rífù, Kọ̀dìríyà, Tìjàníyà. A sàpè gbogbo kálukú sí mọ́sáàsì jímọ̀, a sì pé gbogbo àwọn bàbá wa sí mọ́sáàsì jímọ̀. Mo sì sọ̀rọ̀ ńjọ́ náà, gbogbo ẹ̀yin bàbá wa lọ́jọ́ mi yóò gùn ń tà pè yín sí ní tí ń ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó lọ yóò dá o nílùú tí ẹjọ́ bí wa. Ṣé ìlú yìí ń kún sí ni àbí ó sì wà ní ojú kan náà bó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ìlú yìí ń kún sí, à ń pọ́n lu yìí sí ni. A lè sọ pé bí wọ́n ṣe máa ń ṣàhámọ́ níjẹ̀ ló tẹ́nìkan kò wọ́n gbọ́ jáde, iná wọn tún máa ṣe lọ nísìnyí. Ẹ̀yìn májì kápẹ́ńjà àhámọ́ yẹn, obìnrin kan fẹ́ rọbí, kọ̀rọ̀mọ bí rọrùn, wọ́n fẹ́ gbé lọ síbítù, ṣé kò kú ni? Nítorí wọ́n ṣe wọ́n sọ̀rọ̀ asábà àwọn àbáwá ìsọ̀rọ̀ lọ́nà tí ó gbà yé wọn, ó dẹ̀ yẹ anybody, wọ́n dẹ̀ yẹn wá níjọ́ náà. Tó ẹni tí ó bá wádìí ọ̀rọ̀ yẹn, Ọlọ́run lọ́mọ yẹn ju ẹni tó ti fàwé páàsì rẹ̀ ya nítorí ọ̀rọ̀ àwọn àtàláàfin. Kódà ọ̀pọ̀lọpọ̀ wọ́n rẹ̀ kọ́ àbíkú Ọlọ́run sọ ọmọ àwọn àìgbà tọ́lọ́run Ọlọ́run ṣe bẹ́ẹ̀ mọ́, èyí tí wọ́n rò yẹ tọ́lọ́run lọ́sẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pàrọ̀ irú mi lè dòní láyé lórí ọ̀rọ̀ náà.
Àwa ṣe gbogbo mítìnì tán, wọ́n wá yàn wá, wọ́n yàn èmi, bàbá Fàṣásí Àforílagan Àdínì. Inú àwọn bàbá tá a pè ń jọ ní bàbá Ládélé wà, bàbá wa Ládélé, Ọlọ́run bá dálìkà mọ̀ dáa fún wọn, àná wà bẹ́jọ náà. Èmi, bàbá Fàṣásí, bàbá wa Ládélé, ó tún kà àwọn bàbá wa kan, ọ̀rẹ́ àfáà kan abúlé aláwo, àfáà kan abúlé aláwo, wọ́n yàn náà, àjọ lọ ni. Níbo la lọ? Aláàfin. Wọ́n ní lóòkọ gbogbo mùsùlùmí káwọn sọ Aláàfin wípé ntọ́sẹ̀lẹ̀ yìí o, kí wọ́n bá wa bójútó o. Níwájú Aláàfin jọ náà, bàbá Aláàfin wa sọ fún wa, wàlọ́hì tàlọ́hì summa billahi alladhi la ilaha illa huwa. Aláàfin dèrò ẹ̀rún lọ́nà. Aláàfin wa sọ fún àjọ náà pé ah, ń tẹ́ ẹ wí hùn, kò sì rí náà lè wí hùn, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Àmọ́ bá a ṣe ṣe ni pé a organize, a pè gbogbo àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ lọ́yọ̀ọ́, a pè wọ́n sínú ààfin, a pè gbogbo ẹ̀yin àfa. Irú ìwọ ọmọ mi tó sọ̀rọ̀ yìí, èmi ló tọ́ka sí wọn, ọ wà á sọ̀rọ̀. A pè àwọn òǹwé ìròyìn, a pè àwọn tẹlifíṣàn, a pè àwọn ọlọ́pàá, torí ìjókòó yẹn gbọ́dọ̀ ní security. A wà gbọ́dọ̀ yìí kalẹ̀, gbogbo mùsùlùmí ẹ sọ ń tẹ́ ẹ fẹ́, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ wọ́n sọ tí wọ́n fẹ́. Aláàfin báláàfin ṣe fi jẹ́ nù, Aláàfin ni Aláàfin ó wá sọ wípé báyìí ni kí nǹkan náà máa lọ, kọ́kàn mọ́ kí ẹlẹ́sìn kan mọ́ dì í ẹlẹ́sìn kan lọ́wọ́ mọ́ sílẹ̀ mọ́, àti pé ìlú ń lajú sí ni, ìlú ń pọ̀ sí ni, èèyàn ń pọ̀ sí ni, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Nígbà tí mùsùlùmí ò fi ti wọn kó sọ wọn sọ́dọ̀rọ̀ èèyàn fáwọn ẹlẹ́sìn yòókù, ẹlẹ́sìn yòókù sì fẹ́ sọ tí wọ́n dọ̀rọ̀ èèyàn. Ẹ wò bọ́ọ̀rọ̀ yẹn ṣe dùn tó. Suddenly a wà ní mọ́sálásí Jímọ̀, gbogbo àwọn bàbá tá a wí ìlàjọ wà ní mọ́sálásí Jímọ̀ àti gbogbo ẹgbẹ́ mùsùlùmí níjọ́ kejì tako láàfin láti lè lọ fún àwọn gbogbo mùsùlùmí lábọ̀ ibi tẹ́ ẹ rán wa lánàá o, lọ́dọ̀ bàbá o, àbọ̀rẹ́ o. Wàláhì ibẹ̀ ni ibi tí gbogbo wa jókòó láti Jímọ̀, nígbà wọn mú ìwé kóòtù wá bá wa. Aláàfin ti gba lọ́ọ̀yà fáwọn kèfèrí tó ní àjọ organize àjọ púpọ̀ bí wọ́n ṣe wá fún ẹgbẹ́ jàmá mùsùlùmí ní ìwé kóòtù ní pé àwọn jẹ́ àlejò wáyé táwọn ò ṣe àhámọ́ lẹ́yìn ìgbà tí wọ́n ti já àwọn ẹlẹ́yà sí òwò tán. Ẹ dákun, ẹ imagine. Ìbẹ̀rẹ̀ kálukú náà ti wá rí pé bàbá yìí ń betray ni wa lórí pé lórí ọ̀rọ̀ ẹ̀sìn táyì náà sì ń jẹ́ mùsùlùmí. Ẹtún wá ẹ wo bí wọ́n ṣe mú wa wálẹ̀. Ẹ wá wo tó tẹ̀lé gbogbo àwọn tá a jọ afáwa Maruf Amiru MSS wọ́n wà láyé lónìí, kéèyàn lọ́ọ́ bí àwọn míì náà tún bẹ. Afa Abdulrahman Oníkẹ́ yín bẹ láyé lónìí, kẹ́ lọ bí. Wàláì afa àjọ àfin náà àtàfà àmọ́ ni. Ẹ wo bí ẹ ṣe gbọ́dọ̀ nǹkan lè fún wa tó tutù. Ẹ wo bí ẹ tó tẹ̀lé ìjọ kejì bí ẹ ṣe mú ìwé kóòtù wá fún wa ni. A máa lọ kóòtù. Lọ́ọ̀yà wa níjọ́ náà lọ́hùn, lọ́ọ̀yà Situ ní Ṣakí, lọ́ọ̀yà wa mùsùlùmí níjọ́ náà. Wọ́n fi ikú lọ̀ wá, Ọlọ́run ní ó pa wá. Wọ́n fi ikú lọ̀ wá, Ọlọ́run ní ó pa wá. Tó bá jẹ́ pé àwọn ẹlẹ́yà tí wọ́n nà ní tí wọ́n já wọn sí òhun, jẹ́ ònìkan lè na ayaba bẹ́ẹ̀? Ṣe bí ní roundabout lọ́jà yìí ìyẹn àwọn ọlọ́pàá tí wọ́n wà ní ẹgbẹ́ roundabout, ebi ló ti dá ọkọ̀ ààfin dúró tí wọ́n pa ayaba lọ́wọ́ àánú rẹ̀. Tá a bá sọ̀kalẹ̀ tó fọ́ etí ọlọ́pàá, tọ́lọ́pàá fọ́ tiẹ̀, ebi ni wọ́n ní kí wọ́n sun police station náà, kí wọ́n sun náà sí ní òjẹ́ sí police station bẹ̀ yẹn mọ́. Ṣé bí torí pé ọlọ́pàá gba tani létí, ọkùnrin láyaba àbómi, ọmọ méjì ní ayaba, mẹ́wàá ní ayaba ní. Gbogbo tí fi jóbi làwọn ẹlẹ́yà náà fi ń jóbi.
Ṣùgbọ́n wọ́n mọ̀ pé ah, alhamdulilayi rabbil alamin, alhamdulilayi rabbil alamin. Gbogbo táwọn èèyàn ń jẹ́ náà lẹ́hìn, ó kì bí ó ṣe, ó kì bí ó ṣe, ó kì bí ó ṣe, bí ó ṣe rí ṣe, bí ó ṣe rí jẹ, bí ó ṣe rí mu. Alhamdulilayi tí wọ́n mú wí mú bí tọ́lọ́hún èyí tí wọ́n rò yẹ tọ́lọ́hún lọ́sẹ̀. Adìrẹ adigunládọ Ọlọ́run àárín àwọn àtàlàfin wà padà dákó tó kù. Èmi ọ̀kan débẹ̀ ni wọ́n dèrò ọ̀run lónìí, wọ́n fà mí o. Wọ́n dèrò ọ̀run lónìí, wọ́n fà mí o. Ibi èyí sí Ọlọ́run wà mẹ́ o. Èmi ni mo rò wípé njọ́ wọn bá parí ìjọ wa alágbára, njọ́ náà ìjà ìṣẹ̀bẹ̀ lọ́dọ̀ tiwọn. Èmi ni mo rò pé njọ́ wọn bá parí ìjà wa àtàlágbára, njọ́ náà ìjà ìṣẹ̀bẹ̀ lọ́dọ̀ tiwọn, torí wọn kì í kọ́ wọn fẹ́ kọ́ wà nínú ìtàn wípé àwọn àtẹnìkan jọ kojú ìjà kọ̀ bá lọ. Kò sálágbára tí mo fẹ́ bẹ́ẹ̀. Tó fi jẹ́ pé tí wọ́n bá ti mọ̀ pé o ò ní ní bùkátà tọ́dọ̀ alágbára mọ́ nínú kò rí àtì kò bèrè ẹ̀tọ́ rẹ̀. Tó bá yàn pọ̀ padà ní bùkátà tọ́dọ̀ rẹ̀, tó bá fọ́ lẹ́rẹ́ mẹ́rin, tó bá lọ tán kọ̀ tán o. Sàárà ni olúwẹ̀, sàárà